ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وتركنا على محجة البيضاء ليلها كنهارها لا يزيغ عنها أحد إلا هالك. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله.
Akíra wa káàbọ̀ sórí ètò yìí ní ètò wa, ètò Fáàmù Sálàfi Sọ́ọ̀lẹ̀, eléyìí tí máa ń wáyé ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ ní orí ìkànnì wa Ọ̀kín FM 105.7, eléyìí tí àwọn ọmọ ìyá tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò náà. À ń bí Allah subhanahu wa ta'ala ní tí kálukú tí ó mú tí ó fi kún iṣẹ́ Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run kó wọ́n ṣàì bá wa fi ọ̀pọ̀ rọ́pò fún kálukú, kó sì jẹ́ kí a bá ẹ̀san wa ní pípé ní ọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala níjọ́ alkiyama. A sì tún kí àwọn Sheikh wa, àwọn tó yẹ pé àwọn ni a máa ń bá pàdé ní orí ètò yìí, ṣùgbọ́n Ọlọ́run kádàrá kí wọ́n bízì díẹ̀. So òun ni àwa tí a jẹ́ ọlọ́mọkéwú làwa náà fi ń wá ń gbẹnu àwọn àfáà sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àlàyé tá à ń ṣe bọ̀ níjẹ̀jọ́. So àkọlé tí à ń bára wa sọ̀rọ̀ lórí ẹ̀, òun náà ni n tá a mọ̀ sí al-istiqama, ìdúró dédé nínú ẹ̀sìn Ọlọ́run. So òun lọ̀rọ̀ tí à ń bára wa sọ bọ̀. Àti wájú yé wa pé ìdúró dédé yìí, kéèyàn má máa wo pé tọ̀ ẹ̀tún ni a dúró dédé nínú ẹ̀sìn Ọlọ́run. Àsán pé mo jẹ́ mùsùlùmí, ìyẹn gan ń tọ́ka sí pé bóyá òun ti dúró dédé already àbó ń jẹ́ mùmìnì. So la fi wá ṣàlàyé fún wa pé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, tó já sí wípé òun gan ni ọ̀gá ẹni tí Ọlọ́run fi iṣẹ́ yìí rán. Anabi gan, Ọlọ́run tó ń sọ fún pé fastaqim kama umirt. Ọlọ́run ní anabi dúró dédé gẹ́gẹ́ bí wọ́n ṣe pa ọ́ láṣẹ, tí fi ń túmọ̀ sí pé èèyàn ò gbọ́dọ̀ jọra ẹ̀ lójú pẹ̀lú iṣẹ́ kan tí ń ṣe tí ò fi wá nílé àṣẹ́ṣe ara rẹ̀ láti lè pera rẹ̀ sákìyèsí nígbà tí ń bá ń wọ́ lọ. A tún wá kà fúnra wa hadith anabi sallallahu alayhi wa sallam, eléyìí tí Abi Hurairah tí wọ́n gbà wá, kọ́lọ́n kó mọ́sá ìbá wa kẹ́ wọn, tí Imam Muslim gbé jáde nínú tírà wọn. Pé anabi sallallahu alayhi wa sallam gan nígbà tó ṣàlàyé fún wa pé ká dúró déédéé o nínú ẹ̀sìn, ó wá ń sọ fún àwọn sọ̀hábà rẹ̀ pé ẹ sì lọ mọ̀ dájúdájú annahu la yanjuha ahadun minkum bi amalihi, pé ẹnìkọ̀ọ̀kan nínú yín kò lè là pẹ̀lú iṣẹ́ ọwọ́ rẹ̀ tí bá ń ṣe. Mo mà ń kí ni, mo mà wẹ́gbà ni, mo mọ zakayọ ni, ìyẹn ò lè làyàn kúrò níwájú Ọlọ́run. Kọlu wàlà anta ya Rasulallah. Àwọn sọ̀hábà wa ní àtiwọ́ náà ìrírí sí Ọlọ́run. So ibẹ̀ láti wá sọ pé ká má lọ gbọ́ yé bígbà tó yẹ pé àbí àwọn sọ̀hábà ń fira wọn ànábì, pé àbí ọ̀lọ́yìn àwọn àtànábì ni, àbí wọ́n fẹ́ wúwà àrífín sànábì. Àwọn àfáàní bẹ́ẹ̀ kọ́, bí kìí ṣe wípé àwọn sàhábẹ̀ yìí hírìsù wọn, ojúkòkòrò wọn lórí ọ̀rọ̀ mímọ̀ nípa wípé ṣé ìdájọ́ tó ń sọ pé ẹnìkọ̀ọ̀kan ò tí ì lè wọ àlìjẹ́nà àyàfi pẹ̀lú iṣẹ́ ọwọ́ rẹ, ṣé ìyóò náà kó ìwọ náà sínú pẹ̀lú adúrú iṣẹ́ tí ìwọ náà ń ṣe? So àbí ìwọ ò sí ń bẹ̀, ọ̀tọ̀ ní kéèsì tiẹ̀ ní táwọn sàhábà fẹ́ mọ̀nà pé ṣé ùmùmù ni àbí ó jẹ́ khassu fún wa nàbì sallallahu alaihi wasallam. Ànábì wa sọ pé kódà wàlà ana illa an yataghammadani Allahu bi rahmatin minhu wa fadl. Kódà àtẹ̀mínà èmi kò lè tí ìrọ̀ àlùjánnà wọ̀ àyàfi tí Ọlọ́run ọba àlékè ọlá tó bá fi ìkẹ́ rẹ̀ bòmí dàrú àti ọlá ẹ̀. Eléyìí ní fi ń túmọ̀ sí wípé kò sí béèyàn ṣe lè lóhun tó nínú ẹ̀sìn, istikọ́mọ̀ yẹn Èèyàn gbọ́dọ̀ dúró déédéé ṣinṣin nínú ẹ̀sìn Ọlọ́run, kó má jọra ẹ̀ lójú pẹ̀lú iṣẹ́ téèyàn ń ṣe. Ẹ wá wo ayé lónìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bàjẹ́ púpọ̀, ọwọ́ àwọn àfáà náà ti wá, tí wọ́n sọ wípé al-ulama'u warathatul anbiya, pé àwọn àfáà náà jogún àwọn ànábì Ọlọ́run. Ẹ dákun, kí náà jogún lọ́dọ̀ ànábì Ọlọ́run? Ṣé nákàlí ni? Ṣé kátàlí iná jogún lọ́dọ̀ ànábì Ọlọ́run? Àbí gbogbo àwọn ọ̀pá oríṣiríṣi tí àwọn àáfàá ń gbé jáde tí wọ́n fi ń dẹ́rù bá àwọn èèyàn, tó fi wá di wípé ẹbọgun wà nítumọ̀ mọ́ lójú àwọn èèyàn? A sọ fúnra wa ń jẹjọ nípa wípé n tí ń ṣokùnfà táwọn ẹlẹ́bọ tí wọ́n tó fi ń jáde síta ní ìjáde tán. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àdúrà àwọn bàbá ti gbà pé Ọlọ́run kó bá paná Adébọrẹ́, kó bá gbé súnà nábì ga, kó rẹ bí díà ṣe tọ́ ní lẹ́lẹ̀. Àdúrà àwọn bàbá gbà pẹ̀lú pé súnà nábì ti ń gòkè, iná Adébọrẹ́ ó ti parẹ́. Àmọ́ lónìí bó ló tún rí? Ṣé iná Adébọrẹ́ yìí ò tún ti padà sí bó ṣe wà tẹ́lẹ̀, àbí kó tún fẹ́ẹ́ burú ju bó ṣe wà tẹ́lẹ̀ gan lọ? Tá bá wo orí social media lónìí, àwa oríṣiríṣi àwọn èèyàn wá ń jáde tán ní nǹkan tó yẹ pé wọn ò lè gbé jáde tẹ́lẹ̀. Kí ni tó fà á? Àwọn asbáàbù tí ń ti àwọn èèyàn, àwọn okùnfà tí ń ti àwọn èèyàn padà sí di ẹbọ, wàláhì lára gbòógì rẹ̀ ń ní àdùátú àdọ̀làlà, àwọn àáfàá apèpè síbi ọ̀nà àánú, tó jẹ́ sí pé àwọn náà ni wọ́n máa sọ pé tọ́lọ́run làwọn ń ṣe, àwọn náà ni wọ́n sì tún máa kó oògùn jáde. Àwọn náà kò sí yàtọ̀ láàrin tán ṣe àti táwọn ènìyàn ṣe ńlọ́pọ̀lọpọ̀ wọn gẹ́ fi wo pé ẹ̀ẹ̀kan wá ń pè wá pé ká máa jẹ́ mùsùlùmí, ká máa ṣe Islam, kí wá ní yàtọ̀ láàrin tá à ń ṣe àti tẹ́yìn náà ń ṣe nísìn? Tí ṣòro bá dé bá àáfàá mi, ní tí ó fi padà sọ́dọ̀ Ọlọ́run, irọ́ kò ní padà síbẹ̀. Ọ̀dọ̀ àwọn ẹni yìí náà ni ó lọ láti pé kí wọ́n gbà á lẹ̀lẹ̀, yóò lọ wọ ẹgbẹ́kẹ́gbẹ́. Sọ àwọn ẹni tí wàá rí àṣírí pé ókè, ó dàbí pé Kùránì tẹ́lẹ̀ gbé dání gan kò tó yín, kò lè gbà yín lẹ̀ nínú ìṣòro eléyìí tí ẹ wà ń bẹ̀, àfi kẹ́ sá padà wá sọ́dọ̀ àwọn tí wọn náà ń ṣe kíni, tá ń ṣe nǹkan míì nídẹ̀yìn Ọlọ́run. A wá rí i pé n ti ń jẹ́ ẹbọ ó ti wá padà. Wàláì, gbogbo sẹ́tàn bàbá àná ṣe ní ìgbìyànjú, àwọn èèyàn ti wá dá padà. Ọdún wo ọmọ tí ò bá jẹ́ sí pé bóyá ó ti pé bí 20 ọdún sísìn nísìn, tipátipá ní ó fi fẹ́ gbọ́ pé bóyá gbégún ní irú ilẹ̀ rí, àbí bóyá kinní kan bẹ tán pè ní òòṣà, oríṣiríṣi nǹkan. Gbogbo junction junction yẹn ńlẹ́ ti wá rí nísìn, oríṣiríṣi nǹkan tí ò ṣẹlẹ̀ mọ́ wọ́n ti wá ń ṣẹlẹ̀ látàtàrí pé àwọn àáfàá àwọn ò dúró déédéé, torí Ádámù istiqama, àìdúró déédéé wọn ló ṣokùnfà eléyìí, àìdúró déédéé wọn ni. Lára àwọn okùnfà tẹ́bí tó máa fi ń fọ́nká tó sì fa ìdúró déédéé àwọn èèyàn lónìí náà ní tá àwọn èèyàn ò tún kà kún, àtọ̀dọ̀ àwọn àáfàá náà ló ti wá. Ẹ máa rí lára àwọn àáfàá náà ni wọ́n máa pèpè pé tọ̀ ẹ gbọ́, tó kù wá bá kú, ẹ jẹ́ ká gbé lọ sí tẹ́ ń ló dáa jù. Ẹ sì rí àáfàá tó jẹ́ sí pé òun gẹ́gẹ́ fúnra rẹ̀, àsọ́lẹ̀ tí ó sọ fáwọn ọmọ rẹ̀, albinau alalkubur. Mo ní mọ́kà ní ti kéwù ní kó ká fi lè tètè débi tá à ń lọ. Ara àwọn okùnfà tẹ́bọ tó fi ń fọ́n ká lónìí wọn ni albinau alalkubur, kí èèyàn mọ nǹkan lórí sàárè pẹ̀lú ìtàn mọ́ pé a fẹ́ rìsáàfù sàárè yẹn láti máa fi tọrọ nǹkan lọ́dọ̀ rẹ̀ nígbà tí ṣòro bá dé wá bá wa. Eléyìí náà ọ̀dọ̀ àwọn láti fẹ́ rí? Ọ̀dọ̀ àwọn àfáà ni. Wàláì, wọn náà fẹ́ lọ ṣe ziyarọ̀. Ziyarọ̀ n tí ń bẹ nínú Ìsìláàmù níbi pé ká lọ fíṣítì nǹkan. Kò sí ìṣe ziyara nǹkan kéèyàn dìgbàdìgbà lọ àyàfi ibi nǹkan mẹ́ta nínú Islam. Òun náà ni kí èèyàn lọ sí Mẹ́kà, kó lọ fíṣítì mọ́ṣáláṣí Ọlọ́run tí ń bẹ ńbẹ̀, kó lọ sí Masjidu Nabawi, kó lọ fíṣítì mọ́ṣáláṣí Ànábì tí ń bẹ ní Madina, kó sì lọ sí Palestine, kó lọ fíṣítì Masjidu Aqsa. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta náà lèèyàn máa ń digbá di lọ síbẹ̀. Ẹ wo oríṣiríṣi àwọn èèyàn gbéra láti bí wọ́n lọ àìmọye ìlú oríṣiríṣi tó jìnnà. Èèyàn náà tún wá láti ìlú oríṣiríṣi ibi tó jìnnà, wọ́n tún gbéra wá sí ìlú ilẹ̀ táwa náà wà. Lóríṣiríṣi oríṣiríṣi ọ̀nà táwọn èèyàn fi ń fíṣítì sàárè. Àwọn èèyàn padà wá di pé wọ́n padà ń pe ẹni tí ń bẹ́nu sàárè nídẹ̀yìn Ọlọ́run pé ìwọ ṣéwù lágbájá, ha jẹ́ kí bùkátà mi bíyà, ọ̀sìn làmí kò ń bi ìṣòro tí mo wáyé.
Tó bá fi lè ṣe orí báyìí fún mi, iṣẹ́ tí ń wá yìí tí n bá fi lè rí tó bá tẹ̀ mí lọ́wọ́, ah bàbá, wọ́n kọ́ mọ́ṣáláṣí ló kọ yín, àbí yẹn ràn gbogbo ìdílé yín ní Mọ́kà àti bẹ́ẹ̀ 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 lọ. Wọ́n mọ̀ ṣèlérí fún òkú tí ń bẹ́nu sàárè tí ò ní kápá nǹkankan. Àwọn gan ní bùkátà sí ká máa ṣàdúà fún wọn ni, wọn ò ní bùkátà sí pé ká máa pè wọ́n, torí pé àwọn tó ń fèsì níwájú Ọlọ́run. Àwa làwa ń wò ó pé tọ̀ lágbájá ẹni Ọlọ́run ni, wòlíì Ọlọ́run ni, ṣéèkù ni. Ṣé tó bá tiẹ̀ wá jẹ́ wòlíì Ọlọ́run gan ni, anabi sallallahu alaihi wasallam tó jẹ́ sí pé kò sí wòlíì tó tó anabi gan wọn ò ní àpè, anabi gan wọn ò ní àpè. Téèyàn bá ní yá nàbí yàlá àbí yá Rasulallah, tí wọ́n ń bẹ anabi tí ń béèrè fún nǹkan kan lọ́dọ̀ anabi, wàláhì ẹbọ náà ló ṣe. Eléyìí ni tí ò yẹ pọ̀lọpọ̀ ní tí ń jẹ́ ẹbọ, hakíkọ́tù shirk òun náà ni taswiyatu ghayrillahi billahi fima huwa min khasa'isillahi. Ní tí ń jẹ́ ẹbọ náà ni kí á mú nǹkan míì ká fi ṣe déédéé Ọlọ́run níbi tó jẹ́ sí pé ẹ̀sà ní nǹkan yẹn fún Ọlọ́run, tẹ́lòmíì ò gbọ́dọ̀ kẹ́gbẹ́ pẹ̀lú ẹ̀ níbẹ̀. Gẹ́gẹ́ bíi pé Ọlọ́run ló ní kápá àti pé ká wá sáyé, òun ló dá wa, òun náà ló lè ní àpò láyé. Àwọn èèyàn ń dáàtú, àwọn èèyàn gbà pé Ọlọ́run ló dá wa lóòótọ́, ṣùgbọ́n èèyàn ń dáàtú pé Ọlọ́run ló lè ní, kódà àwọn kan bẹ wọ́n lè ní kéèyàn kú lọ́jọ́ àìpé. Eléyìí á rí i pé àsọgbẹnu lásán ni tí kò ní ìtumọ̀ kankan níwájú Ọlọ́run. Ẹ̀dá kan ò lè pa ẹ̀dá kan àyàfi tásìkò rẹ̀ bá tó. So eléyìí náà lára àwọn nǹkan tó yẹ pé àwọn èèyàn ń ò fún Ọlọ́run ní ìwọ̀ rẹ̀ ní pàápàá ìwọ̀ tó yẹ kán fún Ọlọ́run ni. Ara àìdúródédé lónìí tí ń ṣokùnfà ẹbọ, tẹ́bọ fi ń padà sí bó ṣe wà lánàá, kódà tí tó ń padà sí búburú ju bó ṣe wà lánàá lọ. Yóò wá máa ṣèyàn láàánú ọmọ mùsùlùmí, wọ́n máa sọ pé kíní kan ẹ̀sìn àbáláyé, ẹ̀sìn wo lẹ̀sìn àbáláyé? Gbogbo wọn tó ń ṣẹ̀sìn láyé, gbogbo wọn bá nàbí Ádámà láyé ni. Àbí tá a bá bí wọn náà pé ta la ẹni tá a kọ́kọ́ dá, tọ́lọ́run kọ́kọ́ dá nínú abara, ìwọ náà ní ànábì Ádámà. Sẹ́lẹ̀bọ wà lànábì Ádámà ni? Ànábì Ádámà ìṣẹ̀lẹ̀bọ̀. Kódà ìtàn fi yé wa pé láàrin pé ànábì Ádámà ń si ẹ̀mí lórí ilẹ̀ yìí, odidi 1000 years ìní ń bẹ láàrin ànábì Ádámà sí ànábì Nuhu, tó jẹ́ sí pé inú òjò rẹ̀ ńlẹ́bọ ti bẹ̀rẹ̀. Orí ilẹ̀ Ọlọ́run bẹ ní mímọ́ ni pérégedé tí ò sí nǹkankan ní ìdọ̀tí, kò sẹ́bọ, kò sáà ń pààyàn, kò sáà ń fìyàn rúbọ, kò sáà ń jíyàn gbé, kò sí nígbà náà títí tó fi wá ojú ayé ànábì Nuhu alayhi salatu wassalam, tẹ́bọ fi wá bẹ̀rẹ̀. Ànábì Nuhu náà Ọlọ́run tún wá gbé dìde pé kó máa ja ẹbọ lógun. Wọn ò wáyẹ̀, wọn ò gbò, wọ́n wá ń jẹ ẹbọ lógun títí tí Ọlọ́run tó fi ń gbé àwọn ànábì mi dìde lẹ́yìn rẹ̀. Gbogbo iṣẹ́ tọ́lọ́run ọba àlékè ọlá fi rán gbogbo àwọn ànábì rẹ̀ yẹn yẹn tó jẹ́ òjíṣẹ́ tó rán òun náà ni pé kí wọ́n máa pèpè sójú ọ̀nà Ọlọ́run. Tá a bá lọ wọnú Suratu Nahli aya 36 níbẹ̀, Ọlọ́run ọba àlékè ọlá sọ ń bẹ̀ pé walaqad ba'athna fi kulli ummati rasula an i'budu Allaha wajtanibu taghut. Ọlọ́run ní ti pàápàá àti ránṣẹ́, àti rán àwọn òjíṣẹ́ sí gbogbo àlè umma kọ̀ọ̀kan, ìjọ kọ̀ọ̀kan. N tá a sì ní ká máa polongo náà ni pé káwọn èèyàn máa jọ́sìn fọlọ́run nìkan, ká má pa nǹkan pọ̀ mọ́ Ọlọ́run, ká má jọ́sìn fún òòṣà, ká má jọ́sìn fún bàbá, ká má jọ́sìn fún wòlíì, ká má jọ́sìn fún ànábì, ká má jọ́sìn fún àlìjẹ̀nú. Àwọn èèyàn sin àlìjẹ̀nú o. Ká má jọ́sìn fún màlẹ́kà. Àní ibudullah, Ọlọ́run ọba nìkan ni ẹ máa sìn, wajtanibu tọ̀gùt, ẹ sì jìnnà sí gbogbo nǹkan táwọn èèyàn ń sìn tó yàtọ̀ sọ́lọ́run. Gbogbo táwọn èèyàn ń sìn tó bá ti yàtọ̀ sọ́lọ́run, tí ì sọ́lọ́run, kéèyàn jìnnà sí. So eléyìí iṣẹ́ àwọn ànábì Ọlọ́run gbogbo wọn lápapọ̀ ni wọ́n wá gbógun ja ẹbọ ni. Ó sì wá lè jẹ́ sí pé àwa ó láwa jogún àwọn ànábì Ọlọ́run tí ó wá jẹ́ sí pé ẹbọ yẹn ń làwa ó wá máa fi yọ yìí. Tẹ́ bá gbọ́ nísìnyí, tẹ́ bá ní àfa lágbájá ó gbowó, àbí ṣéwù lágbájá ó ní àṣírí, wọn ò pé dáadáa ni o. N tán sọ ni pé ó ní àṣíhìrù, ó ní idán, tó gbowó, ọwọ́ rẹ̀ jẹ́ gan, èèyàn bò wá máa bẹ̀rù rẹ̀. Kò lè ní kọ́ kú ọ̀kú, wàláhì irọ́ náà ní bẹ́ẹ̀. Tí bàbá bá ní ó yàgbẹ́, ọmọ yàgbẹ́, tí gbẹ́ bá ń gbọ̀n lọ́ọ̀yà, tó bá wà nù kádàrá rẹ̀ yóò bọ̀. Wàláhì tó bá wà nù kádàrá yẹn yóò bá yẹn. Torí pé àwọn ẹni gan fúnra wọn, Wọn ò lè dá ìnira kan fi kànyàn àyàfi pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Ìyọ̀ǹda Ọlọ́run nìnira wọn fi lè kànyàn. So ohun táwa fi wá ń jẹ́ wòlíì nígbẹ̀yìn ayé lónìí ń ní nǹkan ẹbọ yóò wá jẹ́ nǹkan àbànújẹ́ fún yàn. Àwọn tí wọ́n ṣe mùsùlùmí tó jẹ́ lẹ́bọ, wọ́n wá máa challenge àwọn àfa. Àwọn àfa yóò wá lójú àfa tí ó lè jáde, tí ó lè fẹnu rẹ̀ búra, tí ó lè ṣe àtakò fún wọn alanan ní gbangba pé n tẹ́ ń ṣe iṣẹ́ àwọn ò bá yín ṣe, ọ̀ lè rí wa lọ́dọ̀ yín. Àmọ́ ẹnu àfa mélòó ló gbà? Àfa tí ń wá gbára ayé aláwájú ìtùlà sí ìyà ní tipátipá, ń wá gbára ayé, ó fẹ́ di nǹkan. Ká sì lọ mọ̀, kò sí nǹkan tí èèyàn lè jẹ́ nínú ayé yìí àyàfi nǹkan tí Ọlọ́run ọba àlékè ọlá ti kádàrá mọ́ pé yóò jẹ́ náà ni yóò jẹ́. Ọgbọ́n àbọ̀ ọlọ́dẹ̀tẹ̀ kan, Ọlọ́run lo ọ̀nà àlùmọ̀kọ́rọ́ kan, kò lè sọ́ di ntọ́lọ́run ò bá sọpọ́ dà, kò lè sọ́ di. Àmọ̀dájú yẹn, istikọ́mọ̀ yẹn ni ò sí fọ́pọ̀lọpọ̀ àwọn àfa o. N tó ṣokùnfà tí ọ̀pọ̀lọpọ̀ wọn fi ń sádi àwọn ẹlẹ́bọ yẹn nu, tí wọ́n ń di ẹrú fáwọn ẹlẹ́bọ. Àná wọn ń jáde tán, wọ́n ń ṣe tàádì wọn, wọ́n ń challenge wọn, wọ́n ń ta wọn láyà pé tí ò bá rí bẹ́ẹ̀, ó yẹ jáde wá. So eléyìí nǹkan tí ó yẹ kéèyàn mójútó púpọ̀ ni wàláyì. Istikọ́mà tó dáa púpọ̀ tí ṣẹ̀ríà Ìsìlámù sì ń retí lọ́dọ̀ wa ni. Ẹ pa Anabi sallallahu alaihi wasallam gan, kódà níbi tọ́lọ́run ò fi ọ̀rọ̀ ẹbọ tí ò fi bá anabi gan sí édé. A rí i pé nínú suratu Zumar, Ọlọ́run bá àlékè ọlá ń sọ fún anabi sallallahu alaihi wasallam pé walaqad uhiya ilayka wa ila alladhina min qablik. Ní ti pàápàá, àwọn Ọlọ́run ti ránṣẹ́ sí wa anabi, kì í wá ṣèwọ nìkan o, bá a ṣe ránṣẹ́ sí ọ náà la ṣe ránṣẹ́ sáwọn nǹkan tó ti ṣáájú rẹ̀ nínú àwọn ànábì Ọlọ́run. Ọlọ́run wa ń sọ fún ànábì pé la in ashrakta, tó o bá ipa nǹkan pọ̀ mímí Ọlọ́run, tó o bá ibà mi wó ogun ànábì nù o sallallahu alayhi wa sallam. Ọlọ́run wa ń lo láfzù tó le fún ànábì pé la in ashrakta, ṣàktíyà ni ń fún mọ́jẹ̀mú pé tó o bá ipa nǹkan pọ̀ mímí Ọlọ́run, la yahbatanna amaluk, gbogbo tó gbáyé ṣe níṣẹ́ dáadáa yẹ́nyẹ́ ni ó bàjẹ́. Ṣe mọ̀ pé nínú ìròyìn ànábì kó tó di gbódà ànábì Ọlọ́run nǹkan náà ni pé ó lámàánà, olódodo ni, kì í ta tẹ́tẹ́, kì í ṣe zìnà, kì í jalè, kì í sì bòsà. Gbogbo sí olóore tó ṣe kó tó da ànábì Ọlọ́run, ìgbà tó tún wá di ànábì Ọlọ́run tán, iṣẹ́ olóore tó gbáyé ṣe tó yẹ pé kò sí ẹni tí ó lè ṣiṣẹ́ nínú gbogbo ẹ̀dá tọ́lọ́run ọba àlékè ọlá dá nínú àwọn ànábì Ọlọ́run ni, àbójíṣẹ́ Ọlọ́run ni, àbí wòlíì Ọlọ́run ni, tí iṣẹ́ wọn lè pé tó lè tó tà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wa ma hada, tó ń ti báyìí, Ọlọ́run tún wá ń lo lábùzù tó lè fún ànábì pé tó ọba ìdá nǹkan pọ̀ mímí Ọlọ́run, la yahbatanna amaluk, láàmù taukid, ó tún wá fi nọ́ọ̀nù taukid gbẹ̀yìn rẹ̀ pé ń bọ́ ṣeré o, kọ́mọ́ rò pàwádà ni, ń ba iṣẹ́ rẹ jẹ́. Ìyẹn nìkan tún wá kọ́, wala takunanna minal khasirin, tó bá tún wá di níjọ́ àlùkìyàmọ̀, ọ̀tún ní jèrè nínú ẹni tí ó ṣòfò ní ọ. Tọ́lọ́run bá wá ń lo lábùzù tó le báyìí fún ànábì sallallahu alaihi wasallam, ta lèmi ta ni wọ́ tí ó fọkàn balẹ̀ níbi pé ọsáfẹ́ máa bọ́ lọ́wọ́ orogún, àbí Ismullahi lazami náà lọ gbọ́kànlé. Ismullahi azam téèyàn bá wí, ìwọ tí ó wúlò fún gan náà lẹni tí ò bọ́ lọ́wọ́ orogún, kìí ṣe ẹlẹ́bọ, kìí ṣe ní pàró, kìí ṣe olóńdè, kìí ṣe ní sánísání, kìí ṣe ní bàtútà, kìí ṣe alúmọ̀kátò àti bẹ́ẹ̀ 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 lọ nínú àwọn nǹkan tó yẹ pé àwọn èèyàn fi ń ṣe ọ̀ṣọ́, tí wọ́n fi ń sọ wípé àwọn fi ń kún Ìsìláàmù lọ́wọ́, tó sì jẹ́ pé ẹbọ ni. Lánàá a lè fún bàbá ní excuse torí pé wọn ò mọ̀ lọ́pọ̀lọpọ̀ wọn. Ọ̀pọ̀lọpọ̀ ó travel lọ sí Sudan, so nígbà tí bá ń bọ̀ pẹ̀lú kẹ́tẹ́kẹ́tẹ́ àbí nǹkan tí ó sá tán fi ṣèrìn àjò, wọn ó kó tírà fún wọn. Táwọn bá débì pẹ̀lú pé wọ́n sáfi mùjárọ̀dù pé wọ́n fi Lárúbáwá náà fi kọ́, so àwọn ti bìlífù wípé ẹ̀sìn náà ni. Ńlọ́pọ̀lọpọ̀ fi da ló fi dàpọ̀ mọ́ ẹbọ, ẹbọ fi dàpọ̀ mọ́ nǹkan tí wọ́n gbé dání ní tàná, tó ti pé àníyàn wọn ni pé àwọn náà fẹ́ gbógun jẹbọ ni, wọ́n fẹ́ gbógun jẹbọ ni. Ṣùgbọ́n lónìí tó ti wá yí àwa tí ìmọ̀ ti kárí, tí ìmọ̀ tó ti kálẹ̀ báyìí, so kò sí excuse for anybody nínú ẹni tí bá tún ń pàpè mọ́ra pé mùsùlùmí lòun, tí tún wá ń fi ẹbọ tí tún fi ń ṣe Islam, kò sí excuse fún mọ́. Kọ́ wa mọ̀ ní gbogbo àwọn àṣírí bàbá wa tán lò náà kọ́ là ń lò ní.
Nítorí bàbá wa ṣe tọ́lọ́run fi gba àbọ̀ wọn náà làwa náà ń lò. Ta ló sọ fún ọba wọn? Àwa ń kan dáadáa fún bàbá, ṣùgbọ́n ta ló sọ fún ọba wọn pé nǹkan ṣe tọ́lọ́run fi gbàbọ̀ wọn nù? Ìṣẹ́bọ pẹ̀lú Ọlọ́run kìí ṣe nǹkan tó kéré o. Ìyẹn nìkan kọ́ nínú Suratul An'am. Ọlọ́run ọba àlékè ọlá ti ń ka àwọn ànábì rẹ̀, àwọn òjíṣẹ́ rẹ̀ ti ń ka wọn bọ̀, àti iṣẹ́ olóore tí kọ̀ọ̀kan wọn ṣe, quality tí kọ̀ọ̀kan wọn ní ń kà wọ́n bọ̀. Ọlọ́run wa ní wàláwó ashraku, bá ṣe pọ̀ tó yìí tí mo ń ṣàlàyé wọn fún yín pé iṣẹ́ olóore tí wọ́n ní nì, tí gbogbo wọn báyìí bá èmi Ọlọ́run wórogún, tán báyìí bá mi wórogún, tán pa nǹkan pọ̀ mímí Ọlọ́run, lahabita anhum ma kanu ya'malun. Gbogbo ń tán gbélé ayé wọn ṣe níṣẹ́ ní dáadáa, gbogbo ẹyẹ́yẹ́ lòun Ọlọ́run kọ̀ǹdẹ́mù, òun ó bàjẹ́. Ọ̀rọ̀ ẹbọ kìí sọ̀rọ̀ àwàdà, kìí sọ̀rọ̀ táfà ó kàn máa fi ṣeré àbí tọ́wọ́ máa fọwọ́ ọwọ́ hẹ̀rẹ̀hẹ̀rẹ̀ mu, kìí ṣe ọ̀rọ̀ nǹkan tó yẹ kó máa ba kálukú nú jẹ́ ni pé iṣẹ́ àwọn bàbá àná ńnà mọ́ òní ti sọ di òfò. Iṣẹ́ àwọn bàbá àná, àṣeyọrí wọn tí wọ́n fi gbógun ti àwọn ẹlẹ́bọ ńlẹ̀ ti dá padà sẹ́yìn pẹ̀lú ìmọ̀ bá wọn ṣe. Ọ̀pọ̀lọpọ̀ náà ó sọ pé àwọn ò tẹ́fà, a sì tẹ èjì ogbè, ṣùgbọ́n wọn náà ń tẹ ìsábì. Kí ni ìyàtọ̀? Ìsábì, ifá ń tán fi mọ nǹkan tán fi mọ tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, tí ó ṣẹlẹ̀ lọ́la nílẹ̀ Lárúbáwá. Ifá, èjì ogbè ń tán fi mọ nílẹ̀ Yorùbá, irinṣẹ́ yín ló yàtọ̀, nǹkan kan náà lẹ́jọ́ ń fi ń ṣe. So tí fi ń túmọ̀ sí wípé ká má gbàtàn jẹ pẹ̀lú àwọn olùpèpè aṣọ nínú tí wọ́n máa tó ń dẹ́rù ara wọn bàyàn. Kódà Ọlọ́run gan sọ pé ká bẹ̀rù ayé, ànábì gan sọ bẹ́ẹ̀ pé ìtakùn dúníà wa takùn nìsà. Tààlà ànábì sọ pé, ànábì sọ pé ẹ bẹ̀rù ayé, ẹ sì bẹ̀rù àwọn àgbà ànìsà. Ẹ ìtukùtù ni o. Ànábì ní ẹ bẹ̀rù ayé, ẹ sì bẹ̀rù àwọn obìnrin. Fa inna awwala alfitna nazala bíbani Israel kanat fi nisa. Torí pé àkọ́kọ́ fìtínà tó sọ̀kalẹ̀ sára àwọn bani Israel, àtàrà obìnrin ni wọ́n ti ṣàgbákò rẹ̀. Kìí ṣe wípé bóyá àjẹ́ iná ní kẹ́ bẹ̀rù. Wọn ni ànábì tó ní al-ainu haqqun, àjẹ́ òdodo ni. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Ìtukùtù ni, ìtukùtù ni. Àwọn àfa àwọn ọmọ wa dẹ́rù àwọn àgbà, àwọn ọmọ dẹ́rù ẹ̀bà àwọn èèyàn. Wọn ò wá ní dẹ́rù Ọlọ́run tó dá àwọn àgbà yẹn gan, wọn ò ní dẹ́rù Ọlọ́run bá àwọn èèyàn. Ẹ ǹlẹ́ fi ẹlòmíì tó yẹ pé tẹ bá ṣe ìpè fún un, tẹ ni mo fọ́ Ọlọ́run lọ́wọ́, kódà kò ní kakún pé ẹ Fèmí àtọ́lọ́run lẹ́lẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ sí pé nǹkan tó jẹ́ ẹbọ lọ́ọ́ fi ń tẹ́tì rẹ̀, wàláhì yóò máa gbọ̀n ní pé àbá bóyá nísìnyí ọ ní ìwọ nu Ọlọ́run pẹ̀lú bọ́ ṣe yẹn mí jẹun, òun kò mọ̀ wípé èmi nu Ọlọ́run ara mi gbà. Ṣùgbọ́n tó bá jẹ́ sí pé ìwo kan làfáà ń gbé jáde tó ní ń ta ọ́ láṣẹ, yóò máa gbọ̀n ni. Torí wípé wọ́n ti dẹ́rù àwọn nǹkan tí ò yẹ kí wọ́n fi dẹ́rù ba ọmọnìyàn, wọ́n ti fi dẹ́rù bà wọ́n. Ọlọ́run tó wá yẹ ká máa dẹ́rù rẹ bára wa, wọn ò tiẹ̀ ka Ọlọ́run kún bí tí ń wo mọ́. So eléyìí nínú nǹkan tó yẹ pé ó ní agbára gidi ni tí àwọn èèyàn tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi ń tayọ àlà, tí wọ́n fi ń kọjá ààyè wọn sọ́lọ́run. Ọ̀rọ̀ ẹbọ yìí ṣe ọ̀rọ̀ tí èèyàn ò mọ̀ fọwọ́ kékeré mọ́ o. Ẹbọ nǹkan tó le púpọ̀ ni. Bó ṣe jẹ́ sí pé ẹbọ léwu náà ni ìṣe kúfùrù sọ́lọ́run, ìṣe àìmoore sọ́lọ́run, òun náà le. Bẹ́ẹ̀ àdádálẹ̀ nínú ẹ̀sìn Ọlọ́run, òun náà le, ó burú jáì. Ká dúró déédéé, ìsìkọ́mọ̀ ibẹ̀ la ti lọ. Ìdúró déédéé nínú ẹ̀sìn Ọlọ́run, èèyàn ò gbọ́dọ̀ máa lọ fẹ́ ṣèjọsìn fọ́lọ́run kó máa fi àdádálẹ̀ ṣèjọsìn fọ́lọ́run. Tó bá fi bídà ohun tó jẹ́ bídà àdádálẹ̀ ṣèjọsìn fọ́lọ́run, Ọlọ́run ò ní gbà. Ọlọ́run ò ní gbà. Torí wọ́n bí ọ pé ta lẹni tó ṣàlàyé rẹ fún ọ, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ èèyàn. So eléyìí àá dúró fún àǹfààní àwọn ará ilé, wọn lè ní béèrè kan àbí kejì so láti fẹ́ béèrè. So inshallah ta'ala àá pè studio line. So a lè pè sórí 08141326576. Lẹ́ẹ̀kan sí 08141326576 àbí 07052292260, 07052292260. Now, ara àwọn okùnfà Eléyìí tí ó tún jẹ́ kí ẹbọ yẹn kó pọ̀ bí ó ṣe rí lónìí, òun náà ni ittiba'ul hawa wa shahawat, ìmọ̀ tẹ̀lé fẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn afáàmì mọ̀ òdodo, wàláì, wọn ìfẹ́nu náà ń tẹ̀lé, kì í ṣe pé wọn ò mọ̀ òdodo. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà ké tíra tawhid, wọ́n sì mọ̀ pé Ọlọ́run nìkan. Wa alaikum salam wa rahmat. Ẹ káwọ̀ sórí ìtàn náà. Naam, náfìlà ṣáfàì àti wítìrì, àwọn àfáà onífíkìw ni wọ́n kàn lo ìsìláhù ṣáfàì. Ìtumọ̀ ṣáfàì náà ní nǹkan méjì nínú èdè. So wítìrì gẹ́gẹ́ náà ní náfìlà tí ó wà látọ̀dọ̀ Ànábì sallallahu alayhi wa sallam. Kò wá ní pé súrà kan báyìí ńlẹ̀ yẹn ó kà ní dandan. Àmọ́ súnà Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì á máa ka súratul A'la ní rákà alákọ̀ọ́kọ́. So sẹ́bí isma rabbikal a'la ń máa ń kà. So rákà ẹlẹ́ẹ̀kejì ń máa ń ka kul ya ayyuhal kafirun, suratul kafirun. So ẹlẹ́ẹ̀kẹta ń máa ń ka suratul ikhlas tá a mọ̀ sí kul huwallahu ahad. So bí ṣe máa ń kà nù tó bá jẹ́ sí pé ẹni mẹ́ta ni èèyàn fẹ́ ké, torí pé òun náà ní mùtànáwí àní oníranran ni ó gbà wá lẹ́gbà wá wítìrì. Bẹ́ẹ̀ tí èèyàn ò bá wá mọ̀ yún náà, gbogbo súrà tó bá wò lè fi kà á, kì í ṣe pé dandan náà ni kó lo sẹ́bí isma rabbikal a'la, wallahu a'lam. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Naam, ẹ káàbọ̀ sórí ètò, kí ni ìbéèrè yín sà? Àmín wa antum. Àmín. Àmín. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Wa alaikum salam. Ẹni tó wà nílé opó kò sí sẹ̀rímọ́nì kankan tí yóò ṣe ju pé kó kàn jáde kúrò nínú ilé opó náà lọ. So kò dúpẹ́ fọlọ́run lórí pé ó wọlé ó sì jáde láyọ̀ àtàláfíà. Kò sí sẹ̀rímọ́nì, kò láǹpa láàfáà pé ẹ wá bá a sa Kùránì àbí ẹ wá bá a ṣàdúà. Kò yín ò ní sẹ̀rímọ́nì kankan. Yóò jáde nọ́mà náà ní gbígbà tí èèyàn wọlé lálẹ́ tó lọ sùn, kò tó sì tún jáde láàárọ̀ padà, kò ládùúgbà kankan tí ó ṣe. So lára àwọn èyí tí n tàn bá lọ. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Bẹ́ẹ̀ni. Wa alaikum salam wa rahmatullahi. Téèyàn bá fẹ́ kírun ní jàmáà, mọ́sálásí ni ó lọ. Kódà àwọn àfáà sọ débi wípé kí èèyàn máa tẹ̀lé microphone ní àti mọ́sálásí bóyá àdúgbò lèèyàn ń gbé, pé eléyìí kò bá mu. Torí pé nǹkan lè ṣẹlẹ̀ sí ìmáàmù lójijì, ìrun yóò padà kọ́ọ̀tì, àbí bóyá Allahu Akbar tó ń ṣe gan, bóyá sùjúdù ló lọ, ìwọ ti lọ sí rùkú tọ̀ nímọ̀. Sèyí tí fi ń dájú náà ni pé kí èèyàn lọ tó kírun jàmáà yẹn ní mọ́sálásí, kó má jásí pé èèyàn ń tẹ̀lé ohun microphone yẹn. Ọjọ́ wa ti lọ, insha Allah ta'ala. So a tún máa pàdé ara wa lórí ètò ìbákan náà ní ọjọ́ mẹ́jọ ní aago 9:30 sí 10 ní ìkànnì wa Ọ̀kín FM 105.7. A máa dágbére fúnra wa lórí ètò pẹ̀lú gbólóhùn subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.